I say, they know my story. From old dog I be one suit to one.
Iskobo, iskaba, iskelebete, iskaba, iskobo, iskelebete. Ọwọ́ tí mo gbé wọlé lónìí nìyẹn. Iskaba, iskebe, iskoloboto. Ẹ tún káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò wa. Ètò Ṣọ́wọ́nyá rèé, a tún ti bẹ̀rẹ̀ lónìí, a tún ti wọlé. Mo ní iskaba, iskebe, iskoloboto yẹn la gbé wọlé. Ẹ kú àbọ̀, ojúmọ́ ire mọ́ wa o níbikíbi tá a bá wà káàkiri àgbáyé. Ẹ káàsán o, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi níbikíbi tẹ́ bá wà. Ẹ mọ̀mọ̀ kú rọ̀lẹ́ ibikíbi tẹ́ bá gbọ́ mi, bóyá òru lẹ́yìn náà dẹ̀ wà. Mo kí yín o. A tún ti káàbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá. Láti Dayọ̀ Agboola Rédíò TV ni o, ẹ má bínú, ẹ dáhùn. Àwọn èèyàn wájú ti wọlé bàbà. Mo rí yín o, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Princess Josie B, Princess Josie B, ẹ kú àbọ̀. Chief Executive Officer, àwọn CEO nìyẹn. Josie B, Princess Josie B Radio Station, New City Texas, mo kí yín o, ẹ kú àbọ̀. Iskaba, Iskebe, Iskoroboto, ẹ kú àbọ̀ sórí ètò. Ọláyínká Adéyẹmọ, mọ̀lẹ́yìn náà o, ẹ mọ̀mọ̀ kú àbọ̀ sórí ètò yìí. Ètò Ṣọ́wọ́nyá rèé. Òní ọjọ́ ajé, ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún 2018. Yes, a tún ti dé sórí ètò Ṣọ́wọ́nyá rèé, ẹ kú àbọ̀. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. I can see you, I can see you, I can see you. Tima B Swag, I can see you. Tima B Swag, I can see you. Welcome to the program. Mo rí yín. Hey, Kànmí Sam Túyì, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Hey, àtúndé sórí ètò wa òní. Ṣọ́wọ́nyá, ẹ kú àbọ̀ sórí ètò. Ee, iskaba, iskebe, iskoloboto. Gboke Ata, Gboke Ata, I can see you, I can see you.
Mo recognize presence yín o, ẹ kú àbọ̀ sórí ètò, mo rí yín, ẹ káàbọ̀. Pásítọ̀ Olúbọ́yọ̀ Bámidélé, mo rẹ́yìn náà o, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú ìsinmi àná, mọ̀mí pásítọ̀ náà ń kọ́ àti Wùmí pẹ̀lú àwọn àbúrò ẹ̀, ẹ kú iṣẹ́ Olúwa o. Báwo ni ministry? God bless you, sir. Ẹ kú àbọ̀ lórí ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo màmá rí yín, ẹ kú àbọ̀ o. Bó o ní ṣọwọ́ ń yá lónìí? Ètò ṣọwọ́ ń yá yẹn náà rèé. Wá sí ìlélẹ́yìí, ó ní ọmọ Aláàjì gbọ́n sókè. Olùṣègùn Adékọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀ Olùṣègùn Adékọ́lá. Àwọ̀ mi Olùṣègùn Ògúnjìmí, ayégbókìkí Olùṣègùn Ògúnjìmí, bóò ni family ńkọ́? Ẹ kú jọ́ mẹ́ta, kẹ̀dẹ̀ ń gbúrò Henry Dixon. Ẹ káàbọ̀ o. Ọ̀làdẹ̀yìndé orí òkè, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò orí yín. Pásítọ̀ Olúbọ́yọ̀ Bámidélé, wọ́n ní thank you, sir, God bless you. Ẹ wò ó, mo máa ń láìkí máa gbàdúrà lẹ́nu àwọn olùṣọ́ àgùntàn. Mo sọ fún yín pé ọ̀rọ̀ ló jáde yẹn, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Wọ́n ní God bless me, God bless you too, sir. Ọlọ́run bless yín. Ted Jíbóyè, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ted Jíbóyè, ẹ kú àbọ̀ lórí ètò wa Ṣọwọ́nyáre láti Dayọ̀ Agboola Radio TV ní o, ẹ ṣé. Abọ́sẹ̀dé Akínyẹlé Báńgbádé, ẹ kú àbọ̀ o. Wọ́n ní good morning, good morning Diamond, good morning o. I can see you, I can see you. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò mí, mo kí ẹnìkan pàtàkì láti orílẹ̀-èdè Nàìjíríà, ó dé sí Amẹ́ríkà, mo ní kó yọjú sí mi, kò tí ì wá. Ẹ máa máa gbọ́dọ̀ ṣe fún mi Rótìbá Erelú àṣà nílẹ̀ Yorùbá. Duchess Fúnmi Rótìbá, mo kí ẹ káàbọ̀ sórí ètò. Bóòní, ẹ káàbọ̀ sórí èdè Amẹ́ríkà, yọjú sí mi, à ń bọ̀ lórí rédíò. Mo ní mo ló wà pé dánilóhùn. Ẹ káàbọ̀ sórí ètò, Duchess Fúnmi Rótìbá Erelú àṣà, ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀ àti gbogbo àwọn entourage. Bóòní, kàn sí mi lẹ́yìn ètò, yá sọ̀rọ̀. Ẹ kú àbọ̀. Adéníyì Adélékè, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé ń gbádùn wa? Lónìí ó máa la tánbọ́gí ẹ, lónìí ó máa sá prápráprápra, lónìí sẹ́ ó máa ta sánsán. Yes, lórí ètò wa Ṣọwọ́nyá láti Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ náà láti ń gbọ́, ibẹ̀ náà láti ń gbọ́. Mo kí yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àtọyún inú àdàtẹ́ ìdí, gbogbo yín mo kí o. Màmá ní mo dé kólókó, ẹjọ́ máa roko o, mo dé ẹjẹ́ kọ́lọ́nà máa yẹ̀nà. Gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe, ẹ̀ máa ṣe kówó wọlé ni, kówó pé wà ní kówó pé, kówó pé, owó ní kókó. Ẹ ṣe. Ah, mo rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn. Michael Ọláìtàn Fáṣínà, bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ mọ̀mọ́ káàbọ̀. Michael Ọláìtàn Fáṣínà, bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣé ń gbádùn mi? Mo ń gbádùn yín. Ẹ kú àbọ̀, ẹ̀rù jẹ̀jẹ̀. Ẹ̀rù ẹ̀jẹ̀ ń bọ̀ l'Amẹ́ríkà ní July. Ẹ máa bá pàdé ní Dayọ̀ Agboola Radio TV.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́rù jẹ̀jẹ̀ tẹ́ ẹ̀rí ẹ tó pé kọ́sàlẹ̀ ti ń pàdé ẹ̀, ó máa wà bí láì. Ẹ bẹ́ẹ̀ ni, bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. Michael Ọláìtọ́ Báṣínà, mo kì í yín o. Rónkẹ́ Alábí Lucas, mo lẹ́yìn náà o. Àwọn èèyàn ti ń wọlé lọ́tún lọ́sì. Rónkẹ́ Alábí Lucas, mo rí yín, ẹ kú àbọ̀. Tóyìn Aboríṣàdé, immigration lawyer tó kójú owó, bàbá Stella, bàbá Victor, ọkọ Adéníkẹ́, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Lórí ètò lónìí, mo ló máa kọjá bìkíáfù. Abọ́sẹ̀dé Akínyẹlé ó ní hello, hello. Abọ́sẹ̀dé Akínyẹlé Atawẹ́rẹ́, mo sọ pé mi ní pè é lórúkọ yẹn mọ́, ṣùgbọ́n kò lè ṣe é mọ́ lọ. Abọ́sẹ̀dé Akínyẹlé Báńgbádé Atawẹ́rẹ́, ẹ káàbọ̀ sórí ètò, mo rí yín o, ẹ kú àbọ̀. Latifat Azeez Ọmọlọ́lá, Latifat Azeez Ọmọlọ́lá, mo rí yín o, ẹni ẹ̀ ló ẹ ṣé. Tósìn Oyètúnjí, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀, ẹ kú wòran o, ẹ kú wòran, ṣé ẹ enjoy wa? Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní happy new week, wọ́n ní hello. Àá Ọlájíire Adéwálé Saheed, good one sir, more grace sir, God bless you. Ọlájíire Adéwálé Saheed, mo rí yín. If I have to say lélẹ́yìí, Tiwa Savage, ẹ̀já gbórin díẹ̀ náà. Ẹ màmá ṣeun, Ọlájíire Adéwálé Saheed, wọ́n ní hello, keep it up, ẹ wò, God bless you. Bẹ́ẹ̀ ṣe ń gbádùn mi, mò ń gbádùn yín. Adéwálé ọ̀rẹ́ mi, ah, bàbá 50, ẹ màmá káàbọ̀ sórí ètò. Bóò ni wọ́n lẹ́yìn ti gbá penalty wọ tróyìn, ṣé lóòótọ́ ni òrè? Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín, ẹni hello, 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 mo rí yín. Adéníyì Adélékè, mo rẹ́yìn náà o, wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ ṣeun, àkúṣẹ́, God bless you. Adémi ni Olúwa fún mi lówó ọlọ́lá, ìyàwó ọ̀rẹ́ mi, ẹ màmá káàbọ̀ sórí ètò. Bóò ni? Bọ́sẹ̀ Akínyẹlé ń bẹ lórí program o. Adéwálé Ọlọ́lá ń bẹ lórí program, Bọ́sẹ̀ Akínyẹlé ń bẹ lórí program. Ẹ ṣe lò sí Bọ́sẹ̀ Akínyẹlé, ó wà l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́. Bọ́sẹ̀ wà ní Indianapolis, yes. Bọ́sẹ̀ Akínyẹlé Bàǹgbádé, ó wà ní Indianapolis. Ẹ ṣe ẹ̀ ló sí àtàwẹ̀rẹ̀. Ẹ ṣe Ọlájíire Adéwálé Saheed, wọ́n ní you made us feel like home. Ẹ wò, God bless you. Ọlá yín náà ni. Tósìn Oyètúnjí, mo rí yín o. Ronke Alabi Lucas, wọ́n ní thank you bro, thank you, thank you. Eh?
My belle o, my head o, orí mi my belle o, my head o, dey upload throwback money.
Ryan Sharif, I can see you. Ryan Sharif, I can see you. Welcome to the show. God bless you. Welcome to the show. Ah, Ọlájìrì Adéwálé, mo lákẹ́ nǹkan ló yẹ. Wọ́n ní you agbasaga us. You agbasaga of us. Yeah. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò wa o. Bàbá Ọbádáre, mo rí yín o. Bàbá Ọbádáre, ẹ káàbọ̀. Bóò ni lórí ètò wa yìí, Ṣọwọ́ ń yára láti Dayọ̀ Agboola Radio TV. Yes, mi ò lè fi para lóore.
Ọmọ polówó lórí Instagram, wo ni Versace òṣì. Ọdún tuntun lára yìí, àwọn fẹ́ṣẹ́ òṣì. Owó tó pọ̀ létí, tó wúwo lọ́wọ́ bẹ́tà yé máa
Ó yá
yé máa fún mi ọkọ̀ rẹ̀.
Abọ́sẹ̀dé Akínyẹlé Báńgbádé Atawẹ́rẹ́ onídàámọ̀dé, ẹ káre o. Bó ti mí ní pẹ́ lápá Atawẹ́rẹ́, ṣùgbọ́n kò ṣeé filẹ̀. Atawẹ́rẹ́, orúkọ mo ti pè láti bíi 20 years, báwo ló fẹ́ kí n mú kúrò? Atawẹ́rẹ́ Adéwálé Ọlọ́lá, mo rí ẹ oje.
Àwọn ọmọ bẹ̀tà ìṣẹ́.
Sisi Maria gbórí wọlé.
Calm down, alaye, no go play penalty, go throw you. You know you do it. Ẹni mo ní ló ṣe ní.
Sisi Maria rèé. Adéwálé Ọlọ́lá ó ní hello sir, mo rí yín o. Amaka Doris, I can see you, I can see you. Welcome to our show. Ẹ má bínú pé orúkọ yẹn pẹ́. Ẹ wo bóyá ń rò lọ lórí stage rèé. So mo ní láti máa mú kọ̀ọ̀kan, mo fẹ́ recognize everybody ni. Amaka Doris, welcome to the show. Ruth Ọládé Adéjùmọ̀ wọ́n ní Ọlájìrì Adéwálé Saheed is eloquent for Texas. Ah, eloquence ẹ̀yin nìyẹn, àti ń gbórúkọ yín látijọ́ yìí. Ṣálàfíà lẹ́wà, màdámù kọ́ ṣọwọ́ ń yá. Ọlájìrì Adéwálé Saheed eloquence, ẹ mọ̀mọ́ káàbọ̀ o, ẹ ṣeun lórí ètò wa òní. Ó máa latabọ́gi, ó máa ta sánsán, ó máa dì, ó máa ṣá prápra.
If you dey feel am, get down to this. If you don't like am, go call police. And I make everything back like
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa tẹ share button, ẹ máa share rẹ̀, ẹ share rẹ̀ fún àwọn èèyàn yín, ẹ jẹ́ kán rí, ẹ jẹ́ kán rí, ẹ jẹ́ kán rí. Ẹ lẹ́yìn ètò, ẹ lọ sórí YouTube, ẹ lọ type Dayọ̀ Agboola síbẹ̀. Òde wa tá a lọ ní ọ̀sẹ̀ tó kọjá, òde tá a lọ ní ìjẹta, ẹ máa bá lórí ẹ̀ àtètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ lọ síbẹ̀, ẹ subscribe. Tẹ́ ẹ bá ti subscribe, gbogbo táǹdà bá ti ń gbé lójú ẹ, ẹ máa máa rí. Sisi Maria, gbóhùn sókè.
Sisi Maria, baby lover, Mama Sita, be my diva. See the back, see the front. Baby girl, give them, you don't belong. Charlie, leave it, you don't belong. You don't get money, you want tag along. You want fun party, you want roll with us. Your yash don't cast, you want con the run. Sisi Maria, yeah, Maria, you bust my liver. Get cash from Ghana. Sisi Maria.
Ẹ ṣé, Ọlájíire Adéwálé Saheed, mo ti dá yín mọ̀ báyìí. I can see you, I can see you, mo dá yín mọ̀. Wọ́n ní Eloquence of Texas nìyẹn. Eloquence of Texas, kéèyàn sọ̀rọ̀ kó jágara ló ń jẹ́ eloquence. Ah, tí bá sì gbé èbó díẹ̀, kó sọ̀rọ̀ kó jágara, kó má yẹ pé òun kó lóòlò, kó má yẹ pé òun mọ nǹkan tó fẹ́ sọ. Eloquence, ẹ káàbọ̀ sórí ètò. God bless you.
The things you doing to me, baby, baby Maria. The things you doing to me, I just want to Maria.
Joshua Fẹ́mi Kóròdé, mo màmá rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Joshua Fẹ́mi Kóròdé, mo kí yín, ẹ kú àbọ̀. Àwò bàbá ló ń ta Táíwò Fẹ́mi, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o ní ẹ òyìnbó olórin Táíwò Fẹ́mi, ẹ kú àbọ̀ orí ètò Ṣọ́wọ́nyá rèé. Nítorí gbogbo ẹ̀yin tẹ́ wá láti Ìbàdàn, àtẹ̀yin tẹ́ ń wò wá láti Ìbàdàn, àtẹ̀yin ọmọ Ìbàdàn tó wà in the house, ọmọ Ìbàdàn everywhere, ẹ kí dọ̀tí rèé. Ó ní Ìbàdàn ni mo wà, ń gbọ́ bó ìwọ́ wà, ó yá jó lọ. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o. Táwọn ti Ìbàdàn lélẹ́yìí.
Àwọn ọmọ mi ní mọ̀lẹ́tẹ̀, ẹ má sọ̀rọ̀ sílẹ̀ Twitter, àwọn ọmọ mẹ́ta mẹ́ta síta, ṣùgbọ́n bàtà fẹ́ ta bọ́mbà.
Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Àwa tá a lo ọ̀pọ̀lọpọ̀ ọdún nìbàdàn, amọ́ra wa. 30 ọdún, odindi 30 ọdún mo lò ń bàdàn. Ìbàdàn sami o. Vessel of Mercy, Sister Bisi ni mi ń lò. Ah, ń bó lẹ́wà. Sister Bisi ni mi ń lò. Ẹ̀yin dà, èmi ò rójú yín o. Vessel of Mercy, Sister Bisi ni mi ń lò. Ẹ kú àbọ̀ lórí ètò Ṣọ́wọ́nyá rèé. Dayọ̀ Agbọ́lá yín náà mọ̀ rèé o, bàbá ló ń ta.
Babalọ́tà Digital Studio, ibẹ̀ láti beam live to the world. Baltimore láwà ní Maryland, ẹ l'Amẹ́ríkà, ní North America, ẹ yes, ibẹ̀ láwà, yes. Ẹ káàbọ̀ ibikíbi tẹ́ bá ti ń wò wá, gbogbo ibikíbi tí ọwọ́ wa bá jáde, akínyìn o, ẹ kú àbọ̀ o. Ètò Ṣọ́wọ́nyá rèé. Ẹ bá wa share rẹ̀ fáwọn èèyàn yín tó bá ń wò yín, ẹ share rẹ̀, ẹ jẹ́ àmọ́ orúkọ àwọn èèyàn tó bá ń wọlé. Adéwálé Ọlọ́lá, Ìbàdàn mo ti mọ̀ ọ́. Bọ́sẹ̀ Báńgbádé, Ìbàdàn mo ti mọ̀ ọ́. Adémi ní Ìbàdàn mo ti mọ̀ ọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín tí mo mọ̀ lórí ètò, Ìbàdàn mo ti mọ̀ yín, Ìbàdàn mo wà. Ijó ṣọ̀kí mo gbé dé o lóbi kèlè wú. Àbínú máa kó pàǹtí jáde. Ẹ̀yin kọ́lẹ́ máa sọ fún wa kótópó ti di town. Q dot alágbèrè, Q dot alágbè òrè, arákùnrin ń kọrin, ọ̀pọ̀lọpọ̀ brain ń jà. Ó ṣe Q dot, Q dot, ó ṣeun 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 ṣeun. Ah. Òní lọ́jọ́ Monday o, òní lọ́jọ́ ṣẹ́. Bákàlà kó bẹ̀rẹ̀ sí ní dún óre. Bákàlà ní Adéwálé, ṣé bákàlà yẹn ti dún? Ó máa dún, mọ́ wọ̀rí. Lórí ètò yìí lónìí o, ìbọ̀wọ̀ fágbà la fẹ́ sọ̀rọ̀ lé lórí, tẹ́ ẹ máa bá wa dá sí lórí ètò yìí. Ọ̀pọ̀ nù wa la fẹ́ dàgbà, ọ̀pọ̀ nù wa lálágbà ńlé, ṣé à ń bọ̀wọ̀ fáwọn àgbà wa? Ìyá tọ́jú rẹ̀ dáadáa, bàbá tọ́jú rẹ̀ dáadáa, bàbá àtìyá yẹn lọ́wọ́ dẹni tí àlejò lè rí. Kí ló dé? Ìbọ̀wọ̀ fágbà òun la máa sọ̀rọ̀ lé lónìí. Ẹ káàbọ̀ Lọ́lá lánàá àkàsíyù, Lọ́lá lánàá àkàsíyù, ẹ kú àbọ̀ o. Orí ètò tá a wà Ṣọ́wọ́nyá ni. Lónìí ọjọ́ Monday, ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún 2018, àtúntì ń gun lọ bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ Demi Sax àkàsíyù, Démọ́lá saxophone, bọ̀bọ̀ onífèrè àrà, Demi Sax, ìyá bàbá àbèjì, ẹ kú àbọ̀. Bákàlà rèé. Ẹ mọ wò mí pé mò ń jó àbí? Ẹ iṣẹ́ tiwa eré náà ni àbí? Mo lọ pàfọ́ọ̀mù ń jọ Sátọ̀dé, ẹnìkan ní à iṣẹ́ náà ń ṣe o, mo ní eré ni mò ń ṣe, eré àtiṣẹ́ òun náà làwa ń ṣe. Tóbi Akápò, ẹ mọ̀mọ́ káàbọ̀, I can see you. Tóbi Akápò, mo rí yín o, ẹ kú àbọ̀. Fọlọ́run ṣọ́ Olúwakẹ́mi Ọ̀kẹ́, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. I can see you, yes, Colombia, ẹ káàbọ̀. Ẹ ẹ pẹ́kẹ́ pẹ́kẹ́ pẹ́kẹ́.
Abdulsalam Suliat Bọ́láńlé, Mama Jubril, mo mà rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ètò Ṣọ́wọ́nyá rèé. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ má bá wa share rẹ̀ báwọn èèyàn yín kan máa rí. Ẹ Mama Jubril, mo rí yín. Abdulsalam Suliat Bọ́láńlé, ẹ kú àbọ̀. Dẹ́mi Sars, I can see you, ẹ kú àbọ̀. Mo ní ọ̀rọ̀ tá a máa bá a dá sí lónìí. Ó ní ìbọ̀wọ̀ fágbà. Ṣé wọ́n bọ̀wọ̀ fágbà? Ṣé mi ń bọ̀wọ̀ fágbà? Àwọn arúgbó wa mò ń sọ o. Iye pé bóyá ẹni tó fọjọ́ kan jù ọ́ lọ, iye tó fọjọ́ 2 jù ọ́ lọ, iye tó fọdún 3 jù ọ́ lọ. Àwọn tá a lè pè ní bàbá wa, àwọn tá a lè pè ní ìyá wa, àwọn arúgbó, ṣá ń bọ̀wọ̀ fún wọn? Báwo la yẹ ń tírìtì wọn? Gbọ́n sókè, arákùnrin. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìgbà tó wà ní kékeré, bàbá run apá, ó run ẹsẹ̀ lé wọn lórí, ìyá run apá, ó run ẹsẹ̀ lé wọn lórí. Ìgbà tó bá dàgbà tán kọ́, tán bẹ̀rẹ̀ sí í lówó, wọn ò ní rántí àwọn òbí yìí o. Ara wọn náà kọ́ máa rántí àti fámìlì wọn. Àní kọ́ máa kó wọn fáwọn òbí wọn. Wọ́n yẹ kẹ́ ẹ lè tọ́jú àwọn òbí yìí. Nǹkan tí mò ń sọ rèé. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sọ fún pé òbí ò mọ̀ tí ì jẹun, àní wọ́n wà òkè. Tí ìyá bá wa kú tán, bàbá kú tán, náà máa pẹgbẹ́pẹgbà, náà máa pẹran, náà kó millions, àwọn fẹ́ lọ ṣòkú. Ṣé gbà tí ìyá wà nílé ayé àbí tí bàbá wà nílé ayé, ṣó fún wọn lówó oúnjẹ? Ṣó tọ́jú wọn? Ẹlòmíì tó bí ẹ bá wá kí orí ìdánitébù tó yẹ kóhun àti òbí ẹ̀ tún á jẹun, abáyàgbó oúnjẹ sí yàrá ni. Kàní ìmájí kò fẹ́ kálejò ó rí. Ẹ bá wa dá sọ́rọ̀ yìí o. Ṣó yẹ ká máa tìtì àwọn òbí wa ní lọ́nà tí ò dáa, lọ́nà tí ò tọ́? Àwọn náà bí wa sílé ayé. Tán bá ti dà wá sínú kinní náà máa ń gba àtọ̀, tá ti dànù, tá ti flush ẹ̀, àmọ̀ lè wálé ayé. Àwọn sọ pé ìgbà tí yín nìyẹn, ìgbà tí yín nìyẹn. Ẹ bá a dá sọ̀rọ̀ yìí, ẹ dákun, ẹ sáré type, ẹ type. Ẹ tó wáyé pé ẹ pè wọlé ni, ẹ pè sórí 443 410 2427. Yes, 443 410 2427, tàbí kẹ́ ẹ type wọlé. Mo rí yín o. Òsèmọ́bọ̀ Christiana, I can see you. Òsèmọ́bọ̀ Christiana, I can see you. Ẹ káàbọ̀ sórí ètò. Orí ṣé fún mi lélẹ́yìí, orí ṣé fún mi, ó ní ìgbéyàwó. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àgò yẹn ti ń sáré síwájú. Ìgbà wo la bẹ̀rẹ̀ náà? Àgò ti ń sálọ síwájú. Mo kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Kódà tó bá yẹ pé ẹ̀yin tẹ́ ń wò wá látàdé tó ti tán ni, tẹ́ ń wo playback, mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o lórí ètò Ṣọ́wọ́nyá. Ẹ kú àbọ̀ lónìí, ó máa ga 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 ga. Mo lọ́pọ̀lọpọ̀ èèyàn. Àbọ̀sẹ̀dé Akínyẹlé bá ń gbádé, mo ti rí ẹ lọ́nà kejì o. Ó ti wọlé sórí ọ̀nà kejì, I can see you. Bó bá yà ṣe ń wọlé, ẹ bá bá ṣẹ́ rẹ̀ wò ó wò ó ná. Ó lóun òwò èmi gan bínú, mo bínú. Let's go.
Ọlámídé rèé, ó ní ẹ̀yin ọmọ wóbè, ṣé ẹ ti gbọ́ ń pa ẹ̀?
Ẹ̀yin ọmọ wóbè wóbè, ẹ̀yin ọmọ wóbè wóbè, gbogbo information mẹ́sàn nínú rédíò díò nínú tẹ́lì, wọ́n ní ẹ̀hún fa, ẹ̀hún fa.
Ṣé tí bàbá rẹ bá sick àbí tí ìyá rẹ sick, ṣé kíákíá ló máa ń rán ni pé kán bá wọn tọ́jú wọn? Àbó ti máa wọ̀ wọ́n lára tán tó máa lọ pé wọ́n máa wà ókè? Tó kù bá kú tán, ẹ wà pẹlẹ́rá, ẹ pẹlẹ́gbẹ̀, ẹ polórin, ẹ pẹ̀rẹ̀jọ. Òkú tó yẹ pé ebi ló lù pa lẹ́wà sin. Ẹ jẹ́ rántí pé àwa náà mọ̀ dàgbà o. Àwa náà dàgbà torí ohun tá a bá ṣe lẹ̀ òun la máa dé bá. Kí ẹ pé mò ń bú yàn o, mi ò bú yàn o. Mo kàn mú ètò, mo kàn mú ọ̀rọ̀ yìí wá ká fi ká ronú sí díẹ̀, ká ronú sí díẹ̀. Kì í pé bóyá ká máa jó nìkan. Àwọn ọ̀rọ̀ kéèké báyìí, ó yẹ ká ronú sí i. Torí tẹ́ ẹ bá wo ẹlòmíì, tẹ́ ẹ wo ẹlòmíì, tẹ́ ẹ wo bó ṣe ń dán, tó ń dán láwọ̀, tó ń dán ní kinní, tẹ́ ẹ bá wo ibi tí àwọn òbí rẹ̀ ń gbé lóko, tó ń gbé lábúlé, ò ní ìdí àti mú wọn wá sílùú èbó, ò ní ìdí àti mú wọn lọ sẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n jẹ́ ká wà comfortable, jẹ́ ká wọ́n mọ̀ pé wọ́n bímọ tó yanjú. Kì í ṣe ìgbà tó bá kú tán lẹ́ máa lọ ra pósí, lẹ́ máa kọ́ pósí bí ilé, lẹ́ máa kọ́lé kọ́ pósí bí aeroplane. Bàbá tó gbé wọ aeroplane, tó gbé lọ vacation, ìyá tó gbé lọ sóde, tó gbé lọ wo zoo, wàá máa pa oríṣiríṣi ẹran lórí ẹ̀. Àsán àsán gbóhùn sókè jàre. Ọlásùnkànmí àríyí bí mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ máa share rẹ̀. Mo jẹ́rìí yín, mo gbẹ̀rí yín jẹ́. Ọlásùnkànmí àríyí bí wọ́n ní ẹ̀ka àsán sà, ẹ̀yin náà ẹ̀ka àsán, bò níṣẹ́ wà, ẹ̀kú gbádùn. Yéwándé Rita Evans, mo fi hàn rí yín o, mo rí yín, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. God bless you. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò wa o. Ọlásùnkànmí àríyí bí wọ́n ń ṣọwọ́ ń yá, ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá pẹ̀lú. Yẹmí Yẹmí láti London, ẹ kú àbọ̀ o, mo rí yín, mo sọ bẹ́ẹ̀. Ọlásùnkànmí àríyí bí wọ́n ti share rẹ̀. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. À ń lura wa lọ́dọ̀ lẹ́nìí, à ń bára wa sọ̀rọ̀ pé báwo la ṣe ń tọ́jú àwọn ìyá àti bàbá wa tá a fi lẹ̀ ńgbà tó wà lọ́wọ́ wa. Tá a bá lówó, a mọ̀ pé kò sówó, ṣùgbọ́n tó bá wà lọ́wọ́ wa, owó tá a fi ra McDonald jẹ, tá a fi ra kíní jẹ, kó tó tọ́jú àwọn ìyá àti bàbá yìí náà ni. Báwo la ṣe ń tọ́jú wọn? Sani Ọ̀yọ́, Sani Ọ̀yọ́, ẹ káàbọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o ní Yẹmí Yẹmí láti London, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣé ẹni inú mi á dùn, ẹ̀yin èèyàn wa, tẹ́ bá sọ bí tẹ́ wà, màá lè mọ bí tẹ́ ti ń bá wa sọ̀rọ̀. Irú Yẹmí Yẹmí nísìn, wọ́n ní London làwọn wà. Wọn ìpàdé wálé ọlọ́lá, London ló wà. Ọlásùnkànmí àríyí bí àjọ wà Maryland bí ni. Yes. Ọlájíire Adéwálé, wọ́n wà Texas. Kẹrin everywhere ní everywhere lọ́wọ́ ètò ìdé. Ẹ ṣeun, ẹ káàbọ̀. Sàní Ọ̀yọ́, ẹ káàbọ̀ lórí ètò.
Wèrè ló bá dé. To get this money today, kọ̀lẹ́ night and day. Ó bọ̀bọ̀, wèrè ló bá dé. Ìṣirò dọ́lì èmi lè nà gẹ̀rẹ̀ mọ́ láyé. Bóyá ṣáàkì bọ̀bọ̀, ó fẹ́ ra bẹ́ńtì bọ̀bọ̀.
Ẹ ṣeun, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní true talk, òótọ́ ni. Ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa ń gbọ́n bá wà láyé. Ẹ má jẹ́ kán kú tán ká máa kọ́ sọ́gbà, ká máa gbé kéṣẹ́gbẹ́, ká máa pẹran. Òkú tẹ́bi ti lù pa òun lẹ wá ń sin. Ẹ jẹ́ àṣèrántí páwa náà bímọ. Ẹ jẹ́ àṣèrántí pa bímọ. Táìmù tán wà láyé, ẹ jẹ́ jẹ́ gbádùn wa. Ìwọ̀nba owó tá a bá rí fún wọn, ẹ jẹ́ á fún wọn ká enjoy. Mi ò ní ká ẹgbẹ́ wọn wá sílé yín, mi ò ní ká ẹgbẹ́ wọn wá sẹ́kọ̀ọ́, mi ò ní ẹgbẹ́ wọn lamẹ́ríkà, mi ò mọ̀ ní ẹgbẹ́ wọn lọ London. Ṣùgbọ́n lóṣooṣù, ẹ máa fowó oúnjẹ ránṣẹ́ sí wọn. Torí pé tí wọ́n bá sun oorun yín lálẹ́ ọjọ́ tó sun àbárọ̀ náà sùn ni àìbíkíbi tá ti sùn, ẹ lè exist o. Ẹ lọ kà yẹn, tẹ́nì kankan ò bá sọ bẹ́ẹ̀ fún yín rí, èmi sọ bẹ́ẹ̀, èmi sọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá lọ sínú Bíbélì, Ẹ bá ní mo di wòlíì, ó fi hàn pé arákùnrin kan wà tó jẹ́ Júdà. Júdà ló ń jẹ́. Ó níyàwó kan tó wá bímọ, ó bá àwọn ọmọ mẹ́ta, ó bímọ mẹ́ta. Wọ́n ní lákọ̀ọ́kọ́ ìyàwó yìí ó fẹ́ àkọ́bí. Ó dà pé támà náà porúkọ ìyàwó yìí tí ń bá rántí dáadáa. Ó fẹ́ àkọ́bí, ńgbòya wọ́n ní kò ṣe dáadáa, ó kú. Wọ́n wá ní kí ó lè fẹ́ ìkejì, kíyàwó yìí wọ́n ṣu lópó fún kejì. Wọ́n wá ní kó lọ fẹ́ kejì. So ìkejì yóò dẹ̀ fẹ́, kò láìkì ìyàwó yìí. Ńgbà tó wá di pé wọ́n ń ṣeré ọmọ, ó wá wò pé ọmọ tó bá màmá bí ọmọ ẹ̀gbọ́n ló máa jẹ́, torí bá ṣe ṣe nu Bíbélì ńgbà yẹn nìyẹn. Ó yẹ kó wá da ọmọ yẹn síbẹ̀, ó kàn dá síta, ó dá síta. Kí lọ́lọ́run ṣe? Ọlọ́run lu pa instantly bẹ́ẹ̀. Ẹ mo kàn fà yẹn yọ ní o pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tán dọmọ lónìí, tán bá ti dà wọ́n sínú kọ́ńdọ̀mù, tán ti jù wọ́n náà flush ẹ̀ dànù, wọn àti ẹ̀ ní exist wọn ní wàá sọ ìbò sí bàbá wọn. Ẹ Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní mo di pàtó ọba ló ta. Bẹ́ẹ̀ ni, pàtó ọba ló ta. Ìdodo ọ̀rọ̀ ní ẹ̀jẹ̀ á fi nura wa díẹ̀díẹ̀. So ẹ̀jẹ̀ á rántí àwọn òbí yìí o, ẹ̀jẹ̀ á rántí wọn. Àti ń lo mọ́tò ayọ́kẹ́lẹ́, òbí ẹ wà, ó sì forí rugi lóko, ó forí rugi lóko. Kò ní di ò ní di wọ́n ṣàfún lóúnjẹ wálé gidi fún kó máa gbélé. Ọ̀pọ̀lọpọ̀ yín, owó tá a fi sanwó lé lóṣù kan, ó tó sanwó lé ọdún 10 fún òbí yín. Kí ló dé tá ìránṣẹ́? Ẹ máa lọ́rọ̀ nílé, ó lé díẹ̀. Ọlámídé bá ń dá sí oje. Lawal Mustapha Abdulrahim, ẹ káàbọ̀ o. Lawal Mustapha Abdulrahim, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun lóńdó, ọmọ àyàn, ẹ kú àbọ̀ sórí ètò. Bó o ní Ṣọwọ́nyá lẹ́wà lórí ètò Ṣọwọ́nyá rèé. Ṣọwọ́nyá, ẹ kú àbọ̀ òrè.
Champion to the king, the blow to Somebody we know me. Yeah. Somebody we know me. Yeah. Look at you, I'm a really custard. You are the bastard. And I like when you move your body like a snake, or a jet, it's pasta. Kill it, kill it, all the boys them go crazy for your matter. Love the chale, money them buy love. I just want to shake that.
Ẹ̀yin tẹ́ ẹ bá rò pé ẹ lè bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ bá wa dá sí i. Ẹ lè pè wọlé 4434102 427 tàbí kẹ́ ẹ type ẹ̀. Ṣé ń gbádùn mi? Mò ń gbádùn yín. Isaac Ọ̀kẹ́, mo rí yín o. Mr Isaac Ọ̀kẹ́, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yára láti Dayọ̀ Agbọ́lá Radio TV. Yes, Ọlámídé ó ní summer body ó rè. Summer boy Ọlámídé ó rè.
Can't lie, baby girl, you are settled. I like the way you do it, and you do. I still call me my baby. Champion to the king, the girl to Somebody
Chief Rotimi William Fadójú, ẹ kú àbọ̀, mo rí yín o. Ọlábọ̀dé Quadri, Bàbá David, mo màmá rẹ̀ yìí náà, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Wọ́n ní ẹ fún wa ní abẹ́jẹ́jẹ́ bàbá.
Abẹ́tẹ́tẹ́ ń bọ̀.
Now, baby girl, tell me where you come.
Abẹ́tẹ́tẹ́ ń bọ̀. Ọlásùnkànmí Aríyìbí. Abẹ́tẹ́tẹ́ ń bọ̀. Ẹni sùúrù. Victor Adélájà. Victor Adélájà. Ẹ káàbọ̀ sórí ètò wa o. Mo rí yín, mo rí yín, mo recognize presence yín. Ṣẹlá lẹ́wà. Hey, God bless you. Ṣọwọ́ yáre láti Dayọ̀ Agboola Radio TV. Ọlásùnkànmí Aríyìbí, wọ́n ní ẹjẹ́ kán mọ̀, wọ́n máa dá mọ̀. Ẹ́ Abẹ́tẹ́tẹ́ ó ń bọ̀, ó máa lálẹ́ wù. Mr Easy and Major Lazer lélẹ́yìí, wọ́n ní lẹ́gọ́bà.
She get the guy wey dey send her money from London. She dey see me like a Johnny just come. That monkey dey walk it, baboon just dey chop. Me, I go chop body washing, as long as you give me my portion. Baby, make you no dey rush me. I beg you, make you treat me with caution. Let go. My baby, give me let go. Yeah. Go. Baby, she dey give me hangover. Yeah, let go. My give me let go. Yeah, go. She dey come give me game over.
Sexually, you got the best of me.
Ẹ ṣé, Mr Easy. Eléyìí máa wọlé ní kulẹ̀lẹ̀, á fi lè mọ bára wa sọ̀rọ̀ wa lọ. Ẹ máa gbélé lọ kulẹ̀ ká lè bára wa sọ̀rọ̀ tá à ń sọ lọ.
Mo dúpẹ́.
Àwọn olórin yóò ṣàlè ṣe kán mọ́ dárúkọ mi. Ó sọ̀rọ̀ mi dayọ̀, can you imagine? Ènìyàn lè ṣe kó má ṣe bí èèyàn, ṣùgbọ́n akó tábà bára wa sọ̀rọ̀, a lè yí ọkàn padà. Màmá sọ wípé ńgbà tá a mú ajá lásán tá a tẹ́ni ẹ̀, àwọn òyìnbó ti ń rájá lọ sí ọjà báyìí, ajá lọ sọ́jà, a lọ ná credit card kàyí ìmájá máa fẹsẹ̀ méjì rìn bí èèyàn. Kìnìún tó yẹ pé ó máa ń fa anything ya ni àwọn èèyàn ti tẹ́ni ẹ̀, èrìbóyè tóbi tó a tẹ́ni ẹ̀, kí wá ló wá máa wà èèyàn gan tá à ń sọ̀rọ̀, tá à ń gbọ́ràn, tá à lè tẹ́ni ara wa. Ẹ̀já máa tọ́jú àwọn òbí wa. Ọlátọ́rẹ̀gùn Okúbíẹ́ Fúnkẹ́, mo rí yín o. Ọlátọ́rẹ̀gùn Òkú ẹ̀bíẹ̀ Fúnkẹ́, mo kí yín. Ojoojúmọ́ tí bá ti porúkọ yín ẹ̀wé eyín ìfẹ́ máa ń yọ, ṣùgbọ́n màá máa pè é Ọlátọ́rẹ̀gùn Òkú ẹ̀bíẹ̀ Fúnkẹ́, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá yẹn rèé. Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, mo dúpẹ́.
Lọ́rọ̀ mi ò, mo wá sọ pé. Orí burúkú kì í ṣe tèmi ò, ẹ̀bẹ̀ mo bẹ̀.
Lè padà ẹlẹ́dàá mi yé mo bẹ̀bẹ̀ o.
Alàgbà Ọlásùnkànmí Aríyìíbí, tẹ́ ẹ bá ṣì wà lórí ètò, ẹ bá mi sọ title track Abẹ́jẹ́jẹ́ tẹ́ fẹ́ ká play yẹn. Àwọn tí mo rí ń bẹ̀, àwọn live show ni wọ́n dẹ̀gùn. Tẹ́ ẹ bá ń gbọ́ mi, Alàgbà Ọlásùnkànmí Aríyìíbí, ẹ sọ title ẹ̀ kí n wá jáde lórí YouTube. Ẹ ṣé. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní today is Evangelist Elúdóyin's birthday. Mo gbàgbé tán o, mo gbàgbé tán. Rónkẹ́ Alábí Lucas, wọ́n ní òbí commander, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Yes, ẹ mọ̀mọ́ bínú, mo gbàgbé tán. Tẹ́ ẹ bá ń gbọ́ Prince Elúdóyin, ọmọ wọn nífẹ̀ẹ́ tẹ̀dó, òní lọ́jọ́ bí wọn o. Ara àwọn olólùfẹ́ ètò wa náà ni Prince Dàpọ̀ Elúdóyin, ẹ bá wa kí wọn kú happy birthday o. Àwọn náà ní Evangelist Elúdóyin, popularly known, àwọn èèyàn mọ̀ wọ́n as Evangelist Elúdóyin, èmi á máa pè wọ́n Prince Elúdóyin. Òní ní birthday wọn, ẹ bá mi kí wọn happy birthday. Ẹ máa play orin birthday fún wọn. Ọlásùnkànmí Aríyìíbí, tẹ bá wà ń bẹ̀, ẹ bá mi sọ title orin tẹ fẹ́ látọ̀dọ̀ Abẹ́jẹ́jẹ́. Olúwa tó sin Agboola, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀ sórí ètò. Ìyàwó Èkìtì, bóò ni ọkọ rẹ ń kọ́ àtàwọn ọmọ? Ẹ kú àbọ̀ sórí ètò, bóò ni? Ṣọwọ́ yàrá o, ṣọwọ́ yàrá o, láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀, bóò lọ́yọ̀ọ́? Àwọn tiwa lọ́yọ̀ọ́ nìyẹn. Ìyàwó Èkìtì, mo bá sọ fún yín pé mo níyàwó tó pọ̀, ẹ wo ara ìyàwó mi náà nu, ìyàwó àbúrò mi, ebi ìyàwó mi náà ni. Ẹ káàbọ̀ sórí ètò, Olúwatósìn Agboola, presenter tó mòye, bóò ni àwọn ọmọ ń kọ́? Welcome to the show. Kó o kí ọkọ rẹ fún mi.
Vasco da Gama, bàbá Tẹ́jú. Ìṣẹ̀lẹ̀ yóò ọmọ lọ́lá bàbá Yẹ́misí. Ayọ̀délé dàrẹ́tọ̀, àwọn lọ́nílọ́rẹ̀ sí bàbá Ṣẹ́gun. Ó di ilé ròlò ọ̀kẹ́ àmì bàbá dúpẹ́. Mùtíù kékeré Jímọ̀, bàbá Nurudeen, ọkọ̀ Fáúsá. Gbẹgbẹ́lá Dédèjì, ọkọ̀ Làbákẹ́. Àrígidì ò bàbá ń tóyin ìwà ọlọ́lá. Mátíù mi ò bàbá Lẹ́gbà.
Bóbe ṣe ń kọrin lọ, Rokel Abi Lucas, wọ́n ní board member. Ẹ ṣeun, ẹ ṣeun. Back to old memory, ẹ ṣeun, board member.
Ọlọ́lá bàbá Fẹ́mi. Alájà lámì ọmọ ọlọ́lá.
Ọmọọba Adé Kekin, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, mo rí yín. Ẹ kú àbọ̀, ọmọọba Adé Kekin, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọwọ́nyá rèé o. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ láti Dayọ̀ Agboola Radio TV.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti download application wa, ẹ lọ tààràtààrà, ẹ lọ download ẹ̀, ó wà lórí Google Play Store. Ẹ̀yin type Dayọ̀ Agboola sórí Google yín, ó máa gbé jáde, ó máa gbé jáde. Dayọ̀ Agboola Google Play, Dayọ̀ Agboola rédíò ní. Ẹ lọ sí Google Play Store, ó máa gbé jáde ńbẹ̀. Ẹ káàbọ̀, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa share rẹ̀ fáwọn èèyàn yín.
Ọkọ̀ alájà Ṣadé.
Màmá wípé ìgbádùn ti yín, iṣẹ́ tiwa ní, torí yín láyé wa ń bí, kẹ́ ẹ máa enjoy wa ẹ̀rí.
Ọ̀rẹ́ mi, ká má kúrò, ká mú jẹ̀kọ́ kúrò, Ṣadé dára lóbìnrin. Ọ̀rẹ́ mi, ká má kúrò.
Ọmọọba Adé Kekin, wọ́n ní òkè sà mórí yín, ẹ ṣé. Holy Trinity Tabernacle, ẹ màmá káàbọ̀. Holy Trinity Tabernacle, ẹ kú àbọ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa share rẹ̀. Yes, ẹ máa share rẹ̀ fáwọn member yín, ẹ jẹ́ kán rí. Ẹ wá ṣe advertisement yín o. A wà lórí ètò Monday to Friday, Saturday, Sunday náà a wà lórí ètò. Ẹ wá bọ̀, ẹ wá join wa. Just be invited by my wife. Ah, ẹ ṣé gan ni, ọmọọba Adé Kekin, wọ́n ṣe invite yín ni. God bless you. Bẹ́ẹ̀ ṣe invite yín yẹn náà, ẹ̀yin náà invite èèyàn pé rédíò station kan wà o, rédíò TV ni. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ lórí rédíò wa lẹ́wọ́n máa wò lórí tẹlifíṣàn yín. Ẹ lọ sórí YouTube, ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ̀yẹn kàn type ẹ̀, ó máa kó jáde ní wàràràràrà. Yes, àwọn program wa ẹ máa bá ń bẹ̀, àwọn ètò tá à ń ṣe ẹ máa bá ń bẹ̀, ibi tá a ti lọ kọrin ẹ máa bá ń bẹ̀, ibi tá a lọ ṣe DJ ẹ máa bá ń bẹ̀, bó lè jẹ́ bí tá a ti lọ ṣe MC ni ẹ máa bá ń bẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola, ẹ wá tẹ subscribe. Bàbá ṣe ń wọlé, ó máa máa notify yín. Ẹ ṣé gan ni o, God bless you.
Ọkọ̀ alájà, Olúwa tó ṣe jíjẹ, òun ló ń ṣe mímu. Alábì tó ṣe jíjẹ, òun ló ń ṣe mímu. Òun ló bá ẹ̀dá yẹn tó wà ó.
Mo ní níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin tẹ́ wà lórí ètò, tí ẹ bá ní ọkọ tó ń ṣọjọ́ bí, àbẹ́ ẹ̀ láya tó ń ṣọjọ́ bí, bó dẹ̀jọ́ mọ yín ni, bó jára lé yín, bó jẹ́ bí yín, bó jẹ́ ọ̀rẹ́ yín, kódà bó jọ́ ta yín tó bá ṣọjọ́ bí, ẹ jẹ́ ká máa mọ̀, ẹ máa sọ fún wa. A máa appreciate wọn lórí ètò yìí, a máa play orin birthday fún wọn, a máa sọ pé ẹ̀yin lẹni ká kí wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí Prince Dàpọ̀ Elúdóyin, ọkọ Ìbàdàn, Yẹmí Yẹmí, wọ́n ní welcome daddy. Ẹ ṣé, ẹ ṣé. Ṣé ẹ̀yin lẹ invite ọmọ ọba Adé Kekin àbí? Ẹ ṣé tó ajẹ́yìn ni, God bless you. Mo ní lọ́wọ́lọ́wọ́ yìí, Prince Dàpọ̀ Elúdóyin, wọ́n ṣe birthday lónìí, òní lọ́jọ́ bí wọn. Nítorí ìdí èyí, a máa play àwọn orin birthday kọ̀ọ̀kan fún wọn. Mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Sunny Adé, ó ní appreciation. Gbóhùn sókè, Sunny Adé.
Mo dúpẹ́ onímú ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Ẹ sọ fún Prince Elúdóyin pé torí wọn la ṣe play orin eléyìí o, àti appreciate Ọlọ́run on his behalf.
Onímú ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́.
Bímbọ́ Fagbadégún Akínyẹdé, ìyá àbèjì, mo rí yín o. Bímbọ́ Fagbadégún Akínyẹdé, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ sọ fún daddy kí wọ́n ṣe advertisement iléeṣẹ́ yín lórí rédíò wa o. Owó pọ́kú ni, owó pọ́kú ni. Bímbọ́ Fagbadégún Akínyẹdé, ìyá àbèjì, ẹ kú àbọ̀. À ń celebrate Evangelist Elúdóyin, Prince Dàpọ̀ Elúdóyin.
Ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ẹ̀dá ló ń gbàgbé. Olúwa kò gbàgbé lẹ́nìkan. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Appreciation.
À ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa Evangelist Dàpọ̀ Elúdóyin.
Ọlọ́run tún ti áàdì ọjọ́ mọ́jọ́ wọn. Òní lọ́jọ́ birthday wọn, ẹ bá kí wọn. Happy birthday, Prince Dàpọ̀ Elúdóyin. Right from Dayo Agboola Radio TV náà láti ń kí yín o. Ẹ kú ọjọ́ bí òní, àṣèyíṣẹ́ mi, ìgbà ọdún ọdún kan ni. Ìwòyí ọdún tó ń bọ̀, ilé á ti pé 20, ọkọ̀ á ti pógún. Ṣé àfọmọ náà sí ọmọ náà ti pógún. Ọ̀rọ̀ tá à ń sọ lọ tẹ́lẹ̀ ní báyìí, agogo 2 ó kọjá ìṣẹ́jú 1 lọ́dọ̀ wa ń bí o ní Maryland. Agogo 2 ó kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin ti Nàìjíríà, agogo 7 yín ó ti kọjá ìṣẹ́jú 1 o. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin ti London, mo mọ̀ bẹ́ẹ̀ pàgogo 7 ti yín náà ó ti kọjá ìṣẹ́jú 1. Ẹ̀yin ti Ghana ńlẹ̀ńlẹ̀ ń bẹ́ẹ̀ ń kọ́, agogo 6 yín ó kọjá ìṣẹ́jú 1 ni o. Houston, Texas, aago 1 tí yín ó kọjá ìṣẹ́jú 1. Gbogbo yín mo kí padà, ẹ káàbọ̀ sórí ètò. Ṣọwọ́ yẹyẹ rèé lónìí, ọjọ́ 9 oṣù kẹrin ọdún 2018. Mo pè 2019 torí pé mo fẹ́ lọ jẹ president ni mo yẹ ń pariwo 2019. Ẹ má dá mi lóhùn. Tí mo lúpọ̀nà, mo mà kí yín, ẹ kú àbọ̀ o. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ bá bá wa share rẹ̀ fáwọn èèyàn yín. Mo ní tẹ́ bá lẹ́nikẹ́ni tó ń ṣọjọ́ bí, ọ̀fẹ́ ni. Ẹ̀yẹ sọ fún wa pé lágbájá ṣe birthday, ọ̀fẹ́ ni, a bá ẹnìyẹn dúpẹ́ oore. Lónìí, Evangelist Dàpọ̀ Elúdóyin, àwọn náà ṣọjọ́ bí o. Emmanuel Ọ̀háẹ́mẹ́sì, mo rí yín, ẹ kú àbọ̀. Khadijat Abdulkareem, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Emmanuel Ọ̀háẹ́mẹ́sì, ẹ kú àbọ̀. Khadijat Abdulkareem, ẹ kú àbọ̀. Lẹ́yìn orin eléyìí, abẹ́tẹ́tẹ́ ló máa wọlé. Mo ti gẹ́ẹ̀tì kan bẹ́ẹ̀. Prince Dàpọ̀ Elúdóyin, tí ẹ bá ń gbọ́ wá níbikíbi, à ń celebrate birthday yín ni o. À ń bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú orin yìí. Àwọn bàbá ló ń sá. Florence Fadípẹ̀, mo màmá rí yín. Florence Fadípẹ̀, màmá Adéníkẹ́, màmá Blessing, mo rí yín o. Ṣé wà ẹ màkú ìnáwó mi níjẹta? Lóòótọ́ mọ̀mọ́ ìpẹ́ dé patí wa, ṣùgbọ́n gbà tán dé, wọ́n wá náwó bàbá ló ń ta, wọ́n wá náwó bàbá ló ń ta. Ẹ ṣe ọmọọba adé kékin. Ẹ rí àwọn ọmọọba, wọ́n mọ iye ọmọọba náà. Wọ́n ń kí prince, wọ́n ń kí evangelist Dàpọ̀ Elúdóyin. Happy birthday, God bless you, more and more anointing. Evangelist Dàpọ̀ Elúdóyin, wọ́n ní more anointing. Yes, more anointing, anointing tó pọ̀ sí. Ẹ bá wa gbọ́ orin abètètè yìí, ó yá, ẹ bá wa gbọ́. Abètètè bàbá onífèrè ni o, ibikíbi tó bá wà kó máa gbórin. À ń play náà nítorí ọjọ́ ìbí Evangelist Dàpọ̀ Elúdóyin.
Mo kí yín káàbọ̀ sórí ètò Àwo Bàbá ló ń ta Adédayọ̀ Ajagunà. Ẹ kú àbọ̀ abèjéjèrè. Praise medley ní abèjéjé pélé yìí o. Praise medley, Florence Fadípẹ̀, ẹ kú àbọ̀. Adédayọ̀ Ajagunà, ọkọ tùmí nínú, ẹ kú àbọ̀. A ní nǹkan ọkùnrin, ẹ kú àbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá mi kí Prince Dàpọ̀ Elúdóyin pé happy birthday o, happy birthday. Abèjéjé lẹ́ngbọ́n yẹn. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní happy birthday to our evangelist Prince Dàpọ̀ Elúdóyin, age with grace sir. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Florence Fadípẹ̀, mọ́mí wa, wọ́n ní ẹkú ìgbádùn, enjoy no limited. Yes, bẹ́ẹ̀ ni, enjoyment wa kò sí limitation fún, kó máa enjoy lọ ni. Ẹ óre. Chineke ndị mma. Chineke ndị mma. Chineke ndị mma. Chineke ndị mma. Abèjéjé lẹ́ ń gbọ́ yẹn. Aago 2 tí wàá kọjá ìṣẹ́jú 8 ń bí lórí ètò yìí, a wà ń bẹ̀. Princess Josie bí mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Josie bí FM radio station, New City, Texas. Princess Josie bí, ẹ kú àbọ̀. Ẹ orí ètò Ṣọwọ́yá náà láṣìwà. Abèjéjé ló ń dá wa lára yá òre. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí yín, ẹ kú àbọ̀, ẹ ṣìnà orí station náà wa náà lẹ́wọ̀. Dayọ̀ Agboola rédíò TV náà lẹ́wà o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa share rẹ̀ fáwọn èèyàn yín. Abèjéjé, kí ló dé? Mo sì ń jó lọ, oṣù àárẹ̀ ipá. Ó múnú bí mi, arákùnrin múnú bí mi, ó múnú bí mi. Ẹ má bínú o, ẹ má bínú, ẹ má bínú sí mi. Abèjéjé ò mọ̀, Abèjéjé ò mọ̀ pé mo sì ń lò ń lọ́wọ́. Wọ́n gbà lẹ́nu Abèjéjé, wọ́n gbà lẹ́nu Abèjéjé, wọ́n gbé sí kèsì kèsì oní Limpopo. Ọ̀pọ̀ wa la mọ̀ nǹkan tó ń jẹ́ Limpopo. Limpopo wà ní South Africa, odò kan lára àwọn odò tó pọ̀ lórílẹ̀‐èdè ní gbogbo Áfíríkà. Limpopo ìkan wà ń bẹ̀. Limpopo ìlú kan náà ní South Africa. Ọmọ ẹ̀ ní Limpopo gbòòsókè. Hey, Princess Josie B, wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ o, God bless you. Princess Josie B nìyẹn, àwọn aláṣẹ Josie B FM radio station tó kalẹ̀ sí Houston, Texas. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀, God bless you.
Ọ̀rọ̀ tá à ń bára wa sọ lọ. Fúnmi Adélẹ́yẹ, mo rí yín o, mo rí yín, ẹ kú àbọ̀. Fúnmi Adélẹ́yẹ, ẹ kú àbọ̀. Ted Jíbóyè, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ọ̀rọ̀ tá à ń bára wa sọ lọ. Mo ní ẹ má jẹ́ kí bàbá yín ó kú, ẹ má jẹ́ kí ìyá yín ó kú kẹ́ tó máa fowó ránṣẹ́ sí wọn. Bó jẹ́ Èkó lẹ́wà ní, àbábújá lẹ́wà, àbí Ìbàdàn lẹ́wà ní, àbí ṣé London lẹ́wà ní, bódà jẹ́ Amẹ́ríkà ń bí, ṣé Canada lẹ́yìn wà ní, àbí Jámánì? Àwọn ìyá àgbàlagbà tẹ́ fi lẹ́lé tó jò bíi tiẹ̀, bàbá àgbàlagbà tó fi lẹ́lé tó jẹ́ bàbá ẹ̀, kí ló ń ṣe fún bàbá yẹn? Ṣé gbà bàbá bá kú tán ni wàá máa wọ́wọ́ plane? Ṣé gbà bàbá bá kú tán ni wàá lọ lọ́pọ̀lọpọ̀ màálùú máa kú dànù, lọ́pọ̀lọpọ̀ chicken akú ló máa gba họ́ọ̀lù? Ìgbà tí bàbá yìí wà nílé ayé, kí ló dé tó wówó kó tọ́jú bàbá yìí, fún lóúnjẹ kó jẹ, fún nílé gidi kó gbé ẹyin? Bàbá mi ò nídìí mọ́tò, kò nídìí kó gbóhùn sí mọ́tò. Tó bá ti lóúnjẹ gidi jẹ lásìkò, tó sì rí ilé gidi gbé lásìkò, ọkọ ẹ̀gán máa ṣàdúrà fún ọ. Ẹ jẹ́ rántí pé àwa náà bímọ. Ó mú mi rántí ìtàn kékeré kan, wọ́n sọ kó tó di pé a parí ètò. Short ìtàn ni.
I'm going crazy.
Limpopo leléyìí, Olúwawándé Abraham Olúmídé, ẹ mọ̀mọ́ kú àbọ̀ àkàsí yìí. Olúwawándé Abraham Olúmídé, ẹ kú àbọ̀ o. Ọ̀ndayọ̀, báwo ni nǹkan? Nǹkan máa ń lọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò kọjá àfaradà, àlè complain, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kú àbọ̀ sórí ètò, orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà, Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ láti ń dún, ibẹ̀ láti ń dún. Ẹ kú àbọ̀. Ẹ lọ sórí YouTube, ẹ lọ tẹ Dayọ̀ Agboola, ẹ máa bá wa ń bẹ̀. Ẹ lọ subscribe fún bàbá ṣe ń wọlé, ẹ máa máa rí wa. Ẹ kú àbọ̀ lórí ètò. Erékéré leléyìí, erékéré náà pe léyìí, Jasmine Ọlọ́fin. Ọ̀pọ̀ nù wa ṣáà rántí Jasmine Ọlọ́fin. Òun ló kọ ijó tí mo jó yẹ ò tó rárá, Jasmine Ọlọ́fin òre. Moshood Bítóyè, mo rí yín o, ẹ kú àbọ̀ lórí ètò. Moshood Bítóyè, mo kí yín, ẹ kú àbọ̀. Ètò Ṣọwọ́yá náà ni ọ̀rọ̀ kékeré kan la fi ń gbára wa níyànjú. Mo ní ẹ̀yin tẹ́ bá ṣì ní bàbá, ẹ̀yin tẹ́ ṣì ní ìyá, ẹ tọ́jú àwọn bàbá àtìyá yín gbà tán wà ní ayé. Ẹ máa fowó oúnjẹ ránṣẹ́ sí wọn lásìkò lásìkò. Ẹ jẹ́ kí ilé tán gbé, ẹ jẹ́ kó tura mọ́ wọn. Ẹ má jẹ́ kí bàbá ó kú tán kẹ́ tó wá máa tún lé ṣe, kẹ́ tó wá lọ́ mọ́ ra pósí, kẹ́ mọ́ dẹkọrétì ẹ̀ àṣẹ aeroplane àsílé, ẹ tanra yín jẹ. Ẹ jẹ́ kọ́kọ́ bàbá àtìyá ẹ̀ kó súre fún yín. Ọmọ ẹlòmíì ó ń lo fóònù bíi mẹ́jọ, bàbá ò ní fóònù kankan. A ní àgbàlagbà ni wọ́n mọ̀ ọ́ tẹ̀. Bóyá pé kí bàbá yìí kó fi pè é láàárọ̀ nìkan, bóyá pé wọ́n nìkan ló máa fi pè, ọkàn rẹ̀ á máa súre fún ọ. Ẹni kí mo bá dé díẹ̀ lónìí. Moshood Bítóyè, mo kí yín, ẹ kú àbọ̀.
Olórin kan wà, wọ́n pè ní J.O. Araba. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ J.O. Araba. Highlife ló náà máa ń kọ̀ mọ́jùjú gbogbo ẹ̀. J.O. Araba, ẹgbọ́n ní olókọrin eléyìí. Tósìn Akínmọ́ládùn, ẹ káàbọ̀, mo rí yín o. Tósìn Akínmọ́ládùn, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyáre, Dayọ̀ Agbọ́lá Rédíò TV ni. Ó yá, J.O. Araba rèé.
Lálẹ́ ìjọ kan, mo ń lọ sóde, mo rí ìyàwó kó pè mí yá.
Ìyàwó kí ló fẹ́, olólùfẹ́ jọ̀wọ́ sọ fún mi.
Lálẹ́ ìjọ kan, mo ń lọ sóde, mo rí baby ó pè mí yá.
Ìyàwó kí.
Àmùrè Olúwa tó sì Sunday, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ruth Ọládé Adéjùmọ̀, mo tún ti rí yín, ẹ káàbọ̀.
Mo fẹ́ ra nylon.
Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo sì rí yín o, ẹ kú àbọ̀. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa share rẹ̀. A sì ní bí ìṣẹ́jú 15 lórí ètò sí i.
Mo fẹ́ ra nylon, mo fẹ́ ra lace, kábó fẹ́ gbé pẹ́ẹ́tẹ́ sí tó ta.
Ìyàwó máa rojú, mi ò fẹ́ wàhálà tó ga.
Mi ò lè jalè, mi ò lè dáná, mi ò lè lọ sẹ́wọ̀n oṣù 6.
Ìyàwó máa pa mí, mi ò fẹ́ wàhálà tó ga.
Ṣé o àràbàrè ó ní ìyàwó má pa mí, mi ò fẹ́ wàhálà tó ga.
Èmi ò lè jalè, èmi ò lè dáná, mi ò lè lọ sẹ́wọ̀n oṣù 6.
Ìyàwó máa pa mí.
Mo ní arákùnrin kan,
Àkọ́bí.
Bàbá ẹ̀ ó wá kí,
Àkọ́bí.
ó ti níyàwó, ó sì ti bí ọmọkùnrin kan. Bàbá ẹ̀ wá kí láti agbo látàbúlé. Ìgbà tí bàbá dé, èyí tí bàbá fi máa máa jẹun lórí dining table, ó gbé table kan sẹ́gbẹ̀ẹ́ fún bàbá àtàga, ó ní kí bàbá máa jẹun.
Ìyàwó máa pa mí.
Ọmọkùnrin ẹ̀ kékeré tó ní, ó ń wò ó everyday.
Pé mọ́tò, ó ń pe driver láláì ní.
Tọ́ bá ti fẹ́ jẹun, àwọn á serve oúnjẹ wọn sórí table, wọ́n á fi àwo tó ṣe sí. Àwa gbóúnjẹ tí bàbá ẹ̀ á gbé bí oúnjẹ ajá, á gbé sórí table kan, á ní kó jẹun bẹ́ẹ̀. Ó wá di ọjọ́ kan, bọ́yẹ̀ fẹ́ jẹun,
Ó ń pe ṣínà.
Bàbá ó wà nú yàrá, ọmọdékùnrin yìí ló bá sáré gbé table àti àga, ló bá lọ gbé oúnjẹ bàbá títí ẹ̀ gangan, ló wá lọ gbélé lórí.
Bread, ó ń pe ṣí.
Ó gbé oúnjẹ títí ẹ̀ àti ti bàbá àti ti mummy ẹ̀, ó gbé lórí dining table.
Ó ń pe bread.
Bàbá ẹ̀ bá bọ́ síta kó wá jẹun. Ó rí pé ibi tóun ti máa ń jẹun kò sóúnjẹ ń bẹ̀. Àá, kí ló dé? Bàbá rẹ̀ lórí dining table. Kí tó máa bọ́ tẹ̀ pé kí tó máa bá tàn yìí lọ, ẹ jẹ́ kí Sàní ó bá wa dá sí ná. Sàní Adére.
Òrìṣà bí ìyá ò sí láyé o, òrìṣà bí ìyá ṣọ̀wọ́n. Òrìṣà bí ìyá ò sí láyé o, òrìṣà bí ìyá ṣọ̀wọ́n. Ó gbé mi sí oṣù 9.
Mo ní ọmọdékùnrin yìí, ó bá gbóúnjẹ bàbá tiẹ̀, ó gbé sórí àga tó máa ń gbóúnjẹ grandpa sí.
Ó gbé mi sínú. Pọ́n mi sẹ́yìn.
Ó gbóúnjẹ grandpa, ó gbé sí àga lọ́tọ̀ sórí dining, àtóúnjẹ ìyá ẹ̀ àti kínní. Wọ́n bọ́ sórí table, bàbá ẹ̀ bá bọ́ síta kóun wá jẹun. Ó bá débi tí table tó máa ń jókòó sí, kò bóúnjẹ ń bẹ̀. Á inú bí, kí ló dé? Where's my food? Ọmọ ẹ̀ ló sọ̀rọ̀, ó ní, "Daddy, mo ti gbé oúnjẹ yín sórí table ń bẹ̀ yẹn." Ó ní, "Why?"
Ó ní ṣe bí tẹ́yìn náà bá ti dàgbà, tẹ́ ẹ ti gbó bíi grandpa, àní máa gbóúnjẹ yín sórí dining table mọ́. Ṣe nítorí pé grandpa darúgbó lẹ̀ ṣe ń gbóúnjẹ wọn síbẹ̀ yẹn? Ẹ nísìnyí náà, ẹ já believe tẹ́yìn náà ti darúgbó, ká gbóúnjẹ yín síbẹ̀. Látijọ́ yẹn, bàbá yẹn ò gbóúnjẹ bàbá ẹ̀ síbẹ̀ yẹn mọ́ o. Ọmọ ẹnu ẹ̀ ló kọ lẹ́kọ̀ọ́. Kí ló wá ṣe wá? Òbí tó tọ́jú wa, gbogbo táǹtà yọkùn nímú, òbí tó tọ́jú wa, tó fún wa lóúnjẹ, òbí mi fara ọlọ́rọ̀ fara gba àwọn iṣẹ́ tí ò yẹ kó ṣe torí ọmọ. Òwá lówó tán, òwá fò bí ẹ sóko, ìyá ń jẹ wọ́n lábúlé, ìwọ ń ṣe big man káàkiri, ò ń ṣe big woman káàkiri, ò ń dán. Wọ́n wá kú tán, òwá fẹ́ gbalé lọ ọlọ́ṣòkú. Rántí pé wọn náà bímọ. Àṣélẹ̀ làṣẹ wá bá, kò sí àṣegbé o, àṣélẹ̀ ló kù. Adébóyè Olúṣọlá Akínníbọ̀sún, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyálẹ́wà láìdáyọ̀ Agbọ́lá Rédíò TV. Ẹ máa bá mi gbádùn Kànní Adé yìí lọ.